Ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT, ẹ kú déédéé wò yìí. Ṣe mọ̀ kí tí mi bá rí mi ò kí ń sọ. Ẹ̀yin ọkùnrin eléegbọn lẹ́pọ̀n, ẹ̀yin ọkùnrin oníná lóko, ẹ̀yin ọkùnrin onídọ̀tí, àbí kókó nínú gbọ̀n, àbórí ta kókó. Èmi ò rí bí tí ọkùnrin ti máa máa wọ boxers kan fún 2 weeks, fún kẹ máa wọ boxer. Ẹ tí ẹ gbúdọ̀ máa wọ̀ fọ́jọ́ 2, ọjọ́ ju ọjọ́ kan lọ. Ẹ gbúdọ̀ wọ boxer kan fún ọjọ́ 2, ẹ gbúdọ̀ wọ ju ọjọ́ kan lọ. Ẹ̀yin ọkùnrin tó jẹ́ wípé eégbọn tó wà lára ajá máa ń so mọ́ yín lẹ́pọ̀n, iná orí máa ń so mọ́ yín lórí kókó kókó irun lábẹ́ ẹ̀pọ̀n, ẹ wá máa níyàwó yín sá fún yín. Ìwọ ọkùnrin tó bá ti lè anywhere tí obìnrin àtọkùnrin bá jọ jáde, àwọn obìnrin máa ń fẹ́ wà proud pẹ̀lú ọkọ wọn ni. Wọ́n máa ń fẹ́ kí wọ́n step up pẹ̀lú ọkọ wọn kan pé yes, kò sí bó ṣe lè kéré tó bẹ́ẹ̀. Tí o bá ti lè bá obìnrin jáde, tí obìnrin fún ẹ ní gap pé kó máa rìn lọ síwájú, kó máa tẹ̀lé ẹ bọ̀ lẹ́yìn, kó mọ̀ pé obìnrin yẹn ò wà proud of you. Tó bá ti fẹ́, tó bá ti ń pe obìnrin ẹ wá, wọ́n fẹ́ meet ẹ, tó ní mò ń bọ̀, mò ń bọ̀, tó dẹ̀ dúró lórí mò ń bọ̀, mò ń bọ̀ títí títí tẹ fi gbàgbé ẹ̀, kó mọ̀ pé obìnrin yẹn ò fẹ́ jẹ́ kí wọ́n rí ẹ mọ́ òun. Tó o bá lọ sí function tọ́jọ́ pè yín sórí high table, tóbìnrin ní máa nìṣó máa wá bá ẹ, kó mọ̀ pé kò wà proud of you. Kó mọ̀ pé ìmúra ẹ kò mú yes, kò wà proud of you ni. Èmi ò mọ reason tí ẹ ní èlò náà ń gé irun tẹ máa dárun sórí. Tẹ bá tiẹ̀ fẹ́ dárun sórí, ó ń láti neat. Tẹ bá fẹ́ firun sí abẹ́ ẹpọ̀n, wọn láti máa rí egbọn kọ́, máa rí iná lábẹ́ ẹpọ̀n yín. Wọn láti máa rí kí ojú okó yín, níbi tẹ bá ti wọ boxers, kí ojú okó yín kó máa ya map ibi tó yẹ kó kó yín sùn lé níwájú boxers yín, kó wá máa ya map of Nigeria, map of Africa lórí àdákù ìtọ̀ tẹ́ ẹ̀ jẹ́ kó dá sílẹ̀ dáadáa tán, àbí lórí ẹlòmíì tó máa ní wet dreams lóò ní lè kò dẹ̀ ní change boxers yẹn pẹ̀lú wet dream yẹn. Wọ́n wá rí pattern sperm á ya, wetness yẹn á ya pattern sí ara boxers yẹn, á ya map of Africa, map of Nigeria, á fi pattern lẹ̀ síwájú boxers yín, síwájú pátá yín. Ìgbà míì gan, ibẹ̀ á dá pọ́n níbi tí oko yín rest lé. Ọkùnrin mi àtọ̀ á lóun clean, á kọ̀ mú, á lóun clean, kò ní lè mú tissue kó fi dam kó lè dry. Ìmí á kọ̀ mú okó ẹ̀, á ju okó ẹ̀ pàpàpàpà báyìí, á ti bọ̀ padà sínú pátá àbí inú boxers, á dẹ̀ tún délé, á tún wọ boxers yẹn níjọ́ kejì. Ẹ wá ní kí eégbọn má so mọ́ ẹpọ̀n yín, ẹ wá ní kí iná má wà lára oko yín, ẹ wá ní kóbìnrin wá má máa sá fún yín. Kò sóbìnrin tí nǹkan tó da òwú tó bá smell nice, tó múra dáadáa, bó bá tiẹ̀ lówó lápò, obìnrin á proud láti introduce ẹ sáwọn èèyàn. Bẹ́ẹ̀ tó bá jẹ́ obìnrin tó gbajúmọ̀, tó ò ṣe é wò, tí wọ́n ń wo ibi ẹ̀yìn ẹsẹ̀ tó ti bẹ́, tí èékánná ẹ̀ dúdú, tán bá ti tẹ́ bá jọ tẹ́ bá jọ rìn gan-an, obìnrin yẹn ò ní fẹ́ kó introduce òun sí anybody. Tóbìnrin yẹn bá rìn lọ síwájú, tó bá pè pé ẹ Bísí, wá wá meet kinní kan, á máa post ẹni títí ẹ máa fi sọ̀rọ̀ gbàgbé, torí kò fẹ́ kó introduce òun sí anybody. Tẹ́ bá jọ wọ party, ọ̀tọ̀ọ̀tọ̀ ló máa wá chair ẹ̀ sí, kò fẹ́ kí wọ́n link ẹ mọ́ òun, nítorí pé òòdùn wò, kò wá proud of you, kò wá proud of you, kò ní fẹ́ kó anybody meet ẹ pẹ̀lú òun. Ta lọ ta ọmọ bàbá ta nìṣẹ́wù, ta nìkan tó da òwú. Tó bá múra, tó ń smell nice, tó bá dúró síbi kangan, obìnrin á máa wá fẹ́ máa lọ́mọ ẹ kó ba lè mọ̀ pé ẹjọ́ wá, á fẹ́ máa lọ́mọ ẹ pé boyfriend mi rèé. But yín gbà tó jẹ́ wípé you are the type tóbìnrin gan ti ń pàṣẹ pẹ̀lú ẹ̀ rùn, tó dẹ̀ mọ̀ wípé o ara ẹ̀ kò tó ọ̀rọ̀, òun ò lè sọ fún ẹ, torí pé irun ẹ̀ ta kókó, look very rough. Tó bá ti rí ẹ láàárín àwọn ọ̀rẹ́, tó ṣeé ṣe pé bí akọ́ ní ìyàwó yín dà àbí girlfriend yín dà, kò ní jẹ́ kó rí òun, kò ní wà accessible, kò ní jẹ́ kó lè wo ibi tó ń wà débi pé ó máa rí òun tó máa fi pè pé wá wá kí lágbájá. Kò ní fẹ́ kí anybody around you, torí pé kò wà proud of you, torí ó mọ̀ pé nínú ilé gan inú ẹ̀ ń rùn, ó máa ń níbẹ̀ lẹ́nu, torí ó mọ̀ pé nínú ilé gan ìbẹ́ ẹnu ẹ àti bí ẹnu ẹ ṣe máa ń dàrò. Ó ti mọ̀ wípé àwọn tó dúró sẹ́gbẹ̀ẹ́, ó ṣeé ṣe kí wọ́n ti gbóòórùn ẹnu ẹ̀, wọ́n á fẹ́ máa wo ìyàwó tó ń fẹ́rù ẹ. Ẹ̀yin ọkùnrin ẹlẹ́nu rírùn, ẹ̀yin ọkùnrin onípátá, kẹ́ máa wọ boxers bíi boxers kan fún ọ̀sẹ̀ 2, ẹ rò pé obìnrin nìkan ló wọ pátá kan fọ́sẹ̀ kan ni? Ẹ̀yin ọkùnrin náà, ó yẹ kẹ́ máa pààrọ̀ pátá yín, kẹ́ máa pààrọ̀ boxers yín. Kò já kípa kí oko yín máa dàrú omi.
Omi tó bá ṣẹ́kù nínú oko yín gbà tẹ́ lọ tọ̀, àbí tẹ́ bá ní wet dream, kò yẹ kó máa dàrò síwájú boxers yín, kó máa ya map of Africa, map of Nigeria síwájú ẹ̀. Ó wà irritating. Àfi tẹ́ bá fẹ́rù yín, tẹ́ bá fọ́ obìnrin onídọ̀tí bí irú yín, ó lè má mind. Bí obìnrin tí ò bá nídọ̀tí, obìnrin tí hygiene ẹ̀ wà tó wà on point, kò ní fẹ́ fẹ́rù yín, kò ní wà proud of you, kò ní fẹ́ kán rí yín pọ̀ mọ́ òun. Tí ẹnu ẹ̀ ń bá rùn, tóbìnrin bá rí wípé ó jẹ́ the type tóun ò lè sọ fún, a máa ní complex. Abẹ́rẹ́ pé bí ọkùnrin nìkan ke complex póríṣiríṣi, a máa ní complex. Kò ní fẹ́ jẹ́ kán rí ẹ mọ́ òun, kò ní fẹ́ associate ara ẹ̀ mọ́ ẹ, torí pé ò ṣe rí. Tẹ bá jọ rìn dé event center, á lọ jókòó sọ́tọ̀. Tẹ bá tún jọ ń lọ, ẹ tún jọ lọ pàdé níta, torí òun go wà proud of you. Obìnrin yẹn wà proud of you. Ọ̀tọ̀ọ̀tọ̀ ló máa mú sí tiẹ̀ sí. Atu, in fact, ó máa wà open to other men tó bá fẹ́ wù ẹ̀, because ó mọ̀ wípé òun ti sọ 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 fún ẹ, ìwọ ń rùn. Ọkùnrin ò gbúdọ̀ máa rùn, ẹnu ọkùnrin ò gbúdọ̀ máa rùn. Tó o bá fẹ́ dárun sí, jẹ́ kí wọ́n rí abẹ́ irun ẹ̀, ìsàlẹ̀ ẹ̀ pó clean. Ọkùnrin míì, níbi tí ayé ẹ̀ bàjẹ́ dé, gbogbo ẹ̀yìn ibi ọrùn ẹ̀ báyìí lè máa rí tó dry lórí dry skin lábẹ́ irun. Ọkùnrin míì á ní keloid. Dàbọ̀ pé keloid náà, carelessness nígbà míì ló máa ń fà á, torí ó yẹ ká ní clipper tiwa. Tó bá dẹ̀ ti ní keloid báyẹn, ó wà irritating lára ọkùnrin míì. Ojú keloid yà wá dry, á máa bó ẹ pa báyìí, á máa bó ẹ fọ́ lára ọkùnrin míì. Ọkùnrin míì, irun ẹ̀ ò grow dáadáa, kò ní tìtorí ẹ̀ gẹ́. Irun kan á grow níbí, irun kan á grow níbí, kan á grow láàrin orí, á rí kàtàkàtà bí ẹni tí ò jẹ balanced diet lórí ọkùnrin míì. Kò dẹ̀ ní tìtorí ẹ̀gẹ́ kó shave ẹ̀ kó wà even. Èmi ò mọ nǹkan tá à ń ṣe. Irùngbọ̀n ọkùnrin mi á fẹ́ máa mu drink báyìí, drink, oúnjẹ á dẹ̀ máa so mọ́ irùngbọ̀n. Mi ní kéèyàn má dárùngbọ̀n sí i, but ẹ trim ẹ, ẹ jẹ́ kó ẹ shape ẹ kó wà nice, kó buyì kú ẹni tó máa rìn lẹ́gbẹ̀ẹ́ yín. Kò sóbìnrin tí ò like nǹkan tó dáa. Ẹ má dẹ̀ máa jẹ́ kí ẹnu yín máa rùn. I'm telling you, ọkùnrin mi ò mọ ọ̀rọ̀ sọ, á máa sọ̀rọ̀ báyìí, itọ́ á dẹ̀ máa jáde látẹnu ẹ̀ sí ẹnu ẹlòmíì. Ọkùnrin láti wà cultured, ọkùnrin láti wà reserve. Ọkùnrin ò gbúdọ̀ máa ṣe fòròfòrò, kó máa ṣe bálabàla, káwọn èèyàn máa béèrè pé ta leléyìí, níbo ló ti wá. Nínú bó bá ṣe rí carriage ẹ, bó bá ṣe look, irùngbọ̀n ò ní kò tiẹ̀ ní kò ní good. Irun orí gan ní kí ló ṣe kú tẹ̀hún, kí ló ṣubú tẹ̀hún, á kọ́ máa rìn bàlàbàlà. Kò sí nǹkan tó ní kọkùnrin má lọ ṣe pedicure, pé kẹ́ lọ fọ ẹsẹ̀ yín. Ọkùnrin mi á wọ sandal, gbogbo ẹsẹ̀ lẹ́yìn ló bẹ́. Ìmí á fi socks, á wọ socks sínú sórí native nínú bàtà. Ẹ tún wá ríbi tí socks yẹn, ẹ ríbi tó parí sí. Gbogbo nǹkan tá a bá gbà sódì, tá a bá gbà ní òyìnbó, a máa ń gbà sódì ní mi ní kéèyàn má wọ nígbà míì tí òtútù bá mú, but tí ò bá sótútù, kéèyàn wọ native. I don't know, mi ì mọrú ìmúra bẹ́ẹ̀ yẹn, but n bá ti rí lára èèyàn, mo máa ń expect irú àwọn èèyàn yẹn, mo mọ category wọn. But ẹ jẹ́ ká try láti watch àwọn tó, ẹ jẹ́ ká kọ́ ìmúra wa lára àwọn tá a mọ̀ wípé àwọn èèyàn ń wò láwùjọ pé wọ́n mọ̀ múra, pé tó bá múra, wọn máa ń wọ̀ on point. A ní wọn ní Naija dáadáa nínú àwọn òṣèré wa tó ń ṣe English movie and everything tí mi fẹ́ dárúkọ. Tẹ bá rí ìmúra wọn, èmi gbogbo nǹkan tèmi máa ń wò nìyẹn lára ọkùnrin. Ọkùnrin mi à sọ̀rọ̀ gan, àdàbẹ̀ ni pé kó lọ kiss ẹnu ẹ̀. Ìmí àdẹ́sọ̀ wá ní Olódùmarè má jẹ́ kélé ìkítọ̀ ẹ̀ dà sí mi lára o. Wàá ti mọ̀ ní bó ṣe máa múra gan, wàá mọ̀ pé no, eléyìí máa clean. Ìmí àkọ́rí jápa jàbá. Ẹ̀yin ọkùnrin onírun elégbọn lẹ́pọ̀n, ẹ̀yin ọkùnrin oníná lóko, ẹ̀yin ọkùnrin tẹ̀ ń wọ boxers fọ́sẹ̀ 2, ẹ̀yin ọkùnrin tó jẹ́ wípé omi tó jáde nínú oko yín, wet dream yín tẹ́ ẹ ní, àti tó yẹ pé ẹ máa ń gbọn omi báyìí lórí oko pàpàpàpàpà ni, èyí tó wá ń kán á wá ya map of Nigeria. Ẹ̀yin tẹ́ pé omi oko yín máa ya map of Nigeria, map of Africa sórí boxers yín, tẹ́ ẹ̀dẹ̀ kí n fìpò yẹ kẹ́ ẹ change ẹ̀. Ẹ̀yin ọkùnrin oníkókó lẹ́yìn orí, ẹ̀yin ọkùnrin tó jẹ́ pé irun yín máa ń lalẹ̀ wù ní oríṣiríṣi point lórí yín ni, tẹ́ ẹ̀mọ̀ kan máa ń trim irun, ẹ̀mọ̀ kan máa ń even irun, tẹ́ pé yẹ kí ẹ̀yin ọkùnrin tẹ́ pé ìbẹ́ mú yín títí tí kúrò lẹ́nu yín, ó tún mú yín ní orí, ẹ lọ wá nǹkan ṣe sí i.
Obìnrin yóò ní wà proud of you. Tó bá ti step out níbì kan, tóbìnrin ti ń sá padà lẹ́yìn ẹ̀, tí ò fẹ́ kó introduce o, kó mọ̀ pé kò wà proud of you ni. Tó bá jọ invite yín sí high table, tóbìnrin ní máa nìṣó, mò ń bọ̀, kò wà proud of you ni, ìmúrẹ̀ wà on point. Tí ẹ bá jọ wà pọ̀, tó ní Bísí máa bọ̀, jẹ́ introduce ẹ, tó ní mò ń bọ̀ sà, mò ń owó orí, mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀ sà, ní time fi kọjá lọ, tó ò rí introduce, kó mọ̀ pé kò fẹ́ jẹ́ kán rí ẹ mọ́ òun ni. Ẹ lọ ṣàtúnṣe. Tí n bá rí, mi ò kí ń sọ. Ó tán lẹ́nu báyìí, ó kùn ní kùn àáríra. Ó dàbọ̀. Ẹ má gbàgbé, gbogbo ẹ̀yin oníbèbè, ẹ kàn sí mi. Ẹ̀yin ẹ gbọ́ wíníwíní lórí bèbè yẹn. Ẹni tó lómi ń dà lóbò òun látijọ́ tóun ti wọ̀, ẹni tó ní pé ọkọ òun ti fẹ́ ṣe òun léṣe, ẹni tó ní pé ọkọ òun sọ pé òun rí òun lójú oorun báwọn ṣe ń dóra àwọn, gbogbo àlàyé yẹn lẹ máa gbọ́ ní next program. Ire o, ó dàbọ̀ lórí bèbè.